Torí adẹ́rìn-pọ̀ṣónú Trinity Guy, onítìátà yìí rawọ́ ẹ̀bẹ̀ gidigidi sáwọn ọlọ́pàá. Gbajúmọ̀ òṣèré tíátà ilé wa kan, Adéníyì Johnson, ọkọ Ṣèyí Ẹdùn, tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká onítìátà, ti pàrọwà sáwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ilé wa pé kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fìyè dénú lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n torí ẹ̀ wọ́ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tó fìlú Ìbàdàn ṣebùgbé ní Abdullahi Moruf Adisa, táwọn èèyàn mọ̀ sí Trinity Guy, lọ ilé-ẹjọ́, tádájọ́ sì ti lá a mẹ́wọ̀n báyìí. Adéníyì ní ohun tọkùnrin náà yóò jẹ́ ló ń wá kiri, kí wọ́n ṣàánú ẹ̀, kí wọ́n foríjì í lórí èyí tó ṣe yìí. Lórí ìkànnì Instagram rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́kọ Ṣèyí Ẹdùn ti rawọ́ ẹ̀bẹ̀ náà láṣàlẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kẹfà yìí, èyí tó ṣe rẹ́gí pẹ̀lú ọjọ́ tílé-ẹjọ́ májísrèètì kan ti Trinity Guy mọ́ gbàgà nìbàdàn. Adéníyì ní nítòdodo òun ò fara mọ́ ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú gbajúmọ̀ aláwàdà yìí, àmọ́ òun ò láwíjàre kankan lórí ẹ̀ ju pé kóun bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn aláṣẹ láti fi èyí fa Trinity Guy létí. Ó lọ́rọ̀ àtijẹ àtimu ló sún dédìí fíìmù tó yà ọ̀hún tó fi dọ̀rọ̀ pé àṣejù bàbá àṣetẹ́wọ̀. Báyìí ni Adéníyì Johnson ṣe kọ ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà àtẹ̀yìn agbófinró gbogbo ọ̀wọ́n, gbogbo wa la gbà pé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀rẹ́ wa yìí rúfin nípa fídíò tó rí ìyàn lára tó sì kù díẹ̀ káàtó tó ṣe tí wọ́n torí ẹ̀ mú yìí. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun, nǹkan tó ṣe kò bójúmu rárá. Gbogbo ohun tí mò ń rawọ́ ẹ̀bẹ̀ fún ni pé kẹ́ ẹ ṣàánú ẹ̀, kẹ́ ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, torí àánú ń ṣògo lórí ìdájọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tí Trinity Guy máa jẹ ló ń wá kiri. Ọ̀dọ́kùnrin tóun náà ń gbìyànjú tó ń dá bí ọgbọ́n ni kó tóó di pé ó tẹ òfin lójú. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ gidi ni mo bẹ̀, torí mo gbàgbọ́ pé òun náà á ti kọ́gbọ́n báyìí. Ẹ ṣàánú ẹ̀ o. Bẹ́ẹ̀ ni Adéníyì sọ. Ẹ ó rántí pé ọjọ́ Ajé Monde tí wọ́n fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ kan nílùú Ìbàdàn fún bó ṣe lu ọmọdé kan nínú fíìmù rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé sórí àtẹ ayélujára láìpẹ́ yìí, tó sì ń béèrè ìbéèrè nípa kọ́lọ́fín ara lọ́wọ́ ọmọdébìnrin náà, ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ pàṣẹ kí wọ́n lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé e tó fi dèrò àhámọ́ ọlọ́pàá lọ́jọ́ Friday tó lọ. Ọjọ́ Monde ládájọ́ tún ní kó sì lọ́ọ́ máa gbatẹ́gùn lẹ́wọ̀n náà títí dọjọ́ ìgbẹ́jọ́ tó kàn lẹ́yìn ọdún iléyà yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.